Yorùbá Nation. God bless Yorùbá Nation. God bless Yorùbá Nation. Ẹ mo kí gbogbo ọmọ Yorùbá o tá a wà nílùú Nàìjíríà tí population wa ń lọ bí 50 million ọmọ Yorùbá. Àwọn ọmọ káàárọ̀ òjíire 50 million wa ní wá nílùú Nàìjíríà. Pàtàkì jùlọ gbogbo àwọn ọmọ Yorùbá wa tán wà nílùú diaspora. Àwọn èèyàn pọ̀ ní diaspora tó jẹ́ ọmọ Yorùbá o, but àwọn tán dúró ti Yorùbá Nation lótìtó lódodo, àwọn gbogbo wọn náà la kí ẹkúṣẹ́ takuntakun. Àkíyèsí kan pàtàkì ni mo fẹ́ pè wá sí. Òní ni Saturday on 4 May 2024. Mo fẹ́ ká pera wa sí àwọn kankan bẹ tí ò yé wa fáwọn tá a bá jìnnà sílé àbáwá tá a bá mọ ìtàn ilẹ̀ Yorùbá wa sí rí. Kí ni ìtàn àkọ́kọ́? Ni pé ẹgbẹ́ tó wà nílẹ̀ Yorùbá tán jẹ́ ẹgbẹ́ tí wọ́n ń jà fún òmìnira Yorùbá, wọ́n jẹ́ 172 ẹgbẹ́ tó wà nílẹ̀ Yorùbá. Gbogbo register ẹgbẹ́ kọ̀ọ̀kan tó wà nílẹ̀ Yorùbá, register rẹ̀ ń bẹ lọ́dọ̀ mi. So kò wá sí ẹgbẹ́ kan tó wà nílẹ̀ Yorùbá tí ìní bá ṣe gẹ́gẹ́ bí ipò mi, gẹ́gẹ́ bí chief imam Yorùbá, mo gbọ́dọ̀ bá ẹgbẹ́ ṣe. So ẹgbẹ́ NADECO ni mo gbọ́dọ̀ súnmọ́ wọn, Afẹ́nifẹ́re ni mo gbọ́dọ̀ súnmọ́ wọn, torí pé àjọwọ́sowọ́pọ̀ òun la nídìí, kì í ṣèjà. Kò sí ẹgbẹ́ tó bá pè mí sí prógámù tí ì ní lọ. Ṣé wá rí tí mo wá fẹ́ fà yọ jáde fún gbogbo ọmọ Yorùbá ni pé ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà oríṣi mẹ́rin sí márùn-ún ni wọ́n. Àgbẹ̀kọ̀yà Tàfá ń bẹ lọ́tọ̀, àwọn peaceful ń bẹ lọ́tọ̀, oríṣiríṣi Àgbẹ̀kọ̀yà. Bọ̀ tí àwọn ìyẹn bá wá rí mi pẹ̀lú Àgbẹ̀kọ̀yà, àbí àwọn èèyàn wá ń ṣe pé Àgbẹ̀kọ̀yà ṣe nǹkan kan tá ń tako Yorùbá Nation, mi ò lọ ń pa ẹ̀. Sotibẹ́sì gbogbo ẹ tẹ́ ẹ bá ti rí mi pẹ̀lú ẹ̀, tẹ́ ẹ bá ti rí ẹgbẹ́ kan tí bá ti wà nígbẹ́ àbẹ́ rí mi pẹ̀lú yẹn kan, ẹ tó nífẹ̀ẹ́ Yorùbá Nation ni. Ní on 1st of the May ní ọ̀sẹ̀ yìí, mo wà nílùú Lagos State níbi Ààrẹ Ọ̀nà Kakanfò tí ń ṣe birthday, 54 years birthday. Ẹ wo fọ́tò yìí, fọ́tò birthday Ààrẹ Ọ̀nà Kakanfò ni. So tẹ́ bá wá wo kí national anthem yìí, ẹ rí i pé national anthem Yorùbá Nation ní Ààrẹ Ọ̀nà Kakanfò ní. Ẹ wo national anthem tí wọ́n fi síbẹ̀, ẹ rí i pé logo Yorùbá Nation, flag wa ní. Èyí túmọ̀ sí pé Ààrẹ Ọ̀nà Kakanfò Ọ̀túnba Gani, Ìbà Gani Adams, ó ń ṣe Yorùbá Nation. So ẹni tí bá ti ń ṣe Yorùbá Nation, gbogbo ẹgbẹ́ òun lèmi máa ń súnmọ́. So dáṣẹ mo kò nìbàdàn láti lè bá gbogbo àwọn àgbààgbà sọ̀rọ̀. Gbogbo ẹ̀rìn mo padà sí kókó tó kí mo lọ sí ìlú Delta. Àdí Delta ni mo ti ń bọ̀ wá tí mo fi wá dé Ìlọrin ní òní Sátọ̀dé. So tí ó ṣe láti lè ṣe gbogbo bí ilẹ̀ Yorùbá ṣe ní ìlọsíwájú. So àwọn nǹkan tó wá ń pa wá ń pè mí lójú ọ̀nà yìí pé ọmọ mi kan tí wọ́n pè ní pásítọ̀ Àpótí Ẹ̀rí pé ó ń bẹ̀rẹ̀ sí bú Yorùbá Nation. So ẹlòmíì lè máa ṣe ẹgbẹ́ kó máa bú Yorùbá Nation. Ẹ tí máa ń bú Yorùbá Nation nínú Àgbẹ̀kọ̀yà pé ẹgbẹ́ mi tó bá súnmọ́ mi tẹ́lẹ̀, màá gbà wọlé. Bí ọba ti ṣe Yorùbá Nation mọ́, mi ò mọ̀ pa ẹ o. So nípa tí Àpótí Ẹ̀rí ń sọ pé òun ò ṣe Yorùbá Nation mọ́ àbí òun tako Yorùbá Nation tí wọ́n sọ fún mi lérí nẹ́ẹ̀tì pé nǹkan tó ń ṣẹlẹ̀ ní, mi ò mọ̀ kankan pa Àpótí Ẹ̀rí o. Mo ti fojú kàn án nísìn láti ọdún tó ń lọ ni mo ti fojú kàn tó ti wá Ìlọrin gbẹ̀yìn. Ó sì lé ní oṣù 11 báyìí tí mo ti fojú kàn, ó ti lé ní 11 months tí mo ti fojú kàn. So ẹ tí wọ́n ṣe Yorùbá Nation, ẹ ní mi pẹ̀lú ẹ. Ẹ tí ó bá ti Yorùbá Nation, ẹ ní kankan tí mo fẹ́ ṣe pẹ̀lú ẹ, torí mi kì í ṣe olóṣèlú. Ìtí ilẹ̀ Yorùbá fẹ́ òun náà ní Yorùbá Nation, òun lèmi fẹ́. Tí ilẹ̀ Yorùbá bá ti fẹ́ nǹkan tí ìfẹ́ náà nù. So Ọlọ́run gbàdúrà wa. Gbogbo ẹni tẹ́ ń pè mí nípa ọ̀rọ̀ àwọn Àgbẹ̀kọ̀yà. So Àgbẹ̀kọ̀yà kó oríṣi márùn-ún o. So oríṣi márùn-ún ni Àgbẹ̀kọ̀yà.
So ẹgbẹ́ security sì wà nílẹ̀ Yorùbá tí wọ́n ń darí. So gbogbo ẹ tí ẹ bá ti rí ibi tí bá ti ń bá ṣe èsè Yorùbá Nation, ẹ tí ò bá ti rí ibi tí bá ti jìnnà sí kò sí wá ṣe, torí pé mi lè máa gba owó lọ́wọ́ àwọn olóṣèlú kí n máa tàwọn èèyàn mi pé ń ṣe tiwọn. So ẹ tí bá ti ara rẹ̀, ó ti ṣègbólé ìran rẹ̀ àti gbogbo ẹbí rẹ̀. So God bless Yorùbá Nation, God bless Yorùbá Nation, God bless Yorùbá Nation. Ẹ ṣeun.
Ilé owó iná rẹ̀ pariwo lágbáyá ló lè ṣe o, ń bọ̀ wá débẹ̀ nǹkan kí ló ṣe? Ó ṣe náà lóòótọ́, ó ṣe bẹ̀bẹ̀ fún yín. Kò síbi tí ń òṣèlú tó rough láfíríkà lónìí. Ah, ilẹ̀ Yorùbá yìí ọgbà lè máa mú agbọ́láfowó ọ̀kánjúwà ó lè ẹ wá ta ọmọlúwàbí lẹ́yìn tẹ́ dìbò, ẹ kọ̀nsídà ẹ̀yìn tá a dìbò fún. Nítorí ọ̀kan fún yín, sẹ́yìn mọ̀ pé àwùjọ wa lọ́wọ́lọ́wọ́ báyìí àbímọ rí mọ́ o. Ẹ gbọ́ o, ọmọ kan níwò ní bí ọdún tó lọ lọ́nkan ni ó fi ìyá rẹ̀ ṣògùn owó, ìkan lo bàbá rẹ̀. Èmi tẹ́ ẹ rí, mo ti bá wọn dá sí tó bíi mẹ́ta tó lo ìyàwó ẹ̀, ó lo ìyàwó ní wo yìí ní òkè ṣe bòbí o. Àwọn wèrè tá a kó síbẹ̀ yẹn náà, àwọn ló fìyà jẹ á di àsìkò táwa yìí, a sì mọ bẹ́ẹ̀ ṣe débẹ̀. Àwọn tá a mọ bẹ́ẹ̀ ṣe débẹ̀, a mọ bẹ́ẹ̀ ṣe lè pò mẹ́. Ọmọlúàbí ọ̀tà mọ́ bẹ́ẹ̀ sì gan ò ṣe tà. Kọ̀dá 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 ìyá yóò lè wúlò àṣẹ yóò ṣe tòótọ́ ọ̀bà jẹ́ ó ṣe náà lóòótọ́, ó ṣe bẹ̀bẹ̀ fún yín. Kí ṣe ẹnìkan ní dàrú o. Tí ẹnìkan bá wà ní federal tó wá fìyà jẹ wá, tí àwọn tó wà ní state àti local government bá tó máa try ìwọ̀nba ní ọmọ lára, kò sí kan tó gbé kẹsẹ̀lẹ̀. Gbogbo oúnjẹ tí ẹni wọ́n há fún yín pátápátá, wọ́n kó mi pamọ́ láti fi tàn yín níbi ìbò tí ń bọ̀. Ìmí wọ́n tà ní ẹnìkan bẹ mílìkì tí wọ́n ní wọ́n há láti 4 years. Ẹ wo ibi tí wọ́n náwó sí dé ìsàlẹ̀ ọ̀hún, wọ́n tò ní kátọ̀n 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 tó délẹ̀ ní gbogbo rẹ̀ tó wá expire. Kì í bọ́ wọ́n ní wọ́n ní o, ibi ó kó sí gẹ́gẹ́ kòkó lẹ̀. Àwọn rẹ̀ burú débi pé bí ọ̀rọ̀ bàjẹ́ kọ́ bàjẹ́ ó sàn fún ojú kọ́ áhà lọ. Ṣé wọ́n lè sọ wí lídà yìí ni ẹ̀kẹ́ sálára pa àwọn lídà yìí ni náà. And like leader like you know, followers. Kò síbi tí ń òṣèlú tó rough láfíríkà lónìí. Ah, ilẹ̀ Yorùbá yìí ọgbà lè máa mú. Òṣèlú tẹ̀ ń ṣe níbẹ̀ tó rough kò tó ti ilẹ̀ Haúsá lọ́jọ́ ayé Haúsá ọ̀sán díẹ̀ tí ayé ọ̀sán rárá rárá rárá. Kò dẹ̀ sí ẹni tí ó bàjẹ́, ṣùgbọ́n dá ìmọ̀rẹ́ o, ẹ̀san máa ń ké o. Gbogbo tẹ́ fi ń ṣeré lọ́jọ́ ọ̀bọ èpè ńlá ni o, because tẹ́ fi ń ṣeré lọ́jọ́ ọ̀bọ nǹkan tó relate to everybody ni. Whatever be the case, gbogbo ẹni tẹ́ rí kẹ́ ẹ dìbò ẹ̀ tó 10% ọmọ inú ìlú, ẹ̀yin tẹ́ ẹ̀ tó ìbò mẹ́rin ẹ dì. We are more than 200 million. How many states lẹ́ndì? Àti di bí 300 million ní ìsìn. Ìbò mélòó ẹ̀ ń dì? Ẹ máa dìbò yẹn tẹ́wà fi àjẹ gbogbo àwọn èkú. Ẹ fi àjẹ gbogbo àwọn ọmọ tí wọn ò tí ì di 18 years. Ẹ sì fi àjẹ àìmọye àwọn tó pé wọ́n ti dé 18 years ṣùgbọ́n wọn ò ní jáde. Ẹlòmíì ní rí sí, ẹlòmíì kò mọ̀ ní. Ẹ máa wá lọ fi rọ́ọ̀tì yín tẹ̀ sọ́pọ́ọ̀tì àtà ìlẹ́sọ̀ òdodo yín, ẹ wà lọ fi kóyà jẹ gbogbo wa. Ẹ ronú sí ni pé Ọba ẹlẹ́dàá tó ní orí àwọn orí yòókù yóò bínú sí i. Because of 20,000 naira, because of 10,000 naira, ẹlòmíì wọn ò ní fojú 1,000 naira lọ. Yóò ṣe báyé gbogbo Nàìjíríà jẹ́. Àní lè sòdodo tí àwọn tí ń darí wa ìtọ́ bá hàn kó lóòótọ́ ni á wọn ní lè parọ́. Torí wọn pé irú àwọn kò ní rí, kò ní jẹ́ àwọn òrí bo yín. Ṣùgbọ́n wọ́n pé ó rán ní kò sí dẹ́ẹ̀mọ̀ tó owó lọ, wọ́n sì ń tọ́jú owó ńlẹ̀ nìyí sí ẹ̀sùn gbà náà. Ibi ìyà jẹwádé lónìí, ẹ bá tẹ́wọ́ sí owó tí ń bọ̀. Wọ́n ti ní lórí burúkú ní pé ẹ gbowó. Olóṣèlú kan sọ̀rọ̀ kan fún mi, ó ní ilé bàbá àwọn gan, ilé bàbá àwọn tí wọ́n ti bí òun, owó tóun fi ń ràbò wọn ọ̀pọ̀ ju owó tóun fi ń ràbò láwọn abòmíì lọ. Kọ́mọ́ ìpá àwọn ará ilé wọn yẹ̀yẹ́ òun. Wàláhì, olóṣèlú lọ sọ bẹ́ẹ̀ fún wọn. Ó ní ilé bàbá àwọn tí wọ́n ti bí òun, lẹ́fẹ̀ẹ́ pé wọ́n ṣe pọ́n bàbá àwọn ilé náà pọ́n òun náà lé, wọ́n sì mọ̀ pé ọmọ inú ilé lòun.